Pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀ o, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, mo fagilé. Ọlọ́run tó lànà, ẹ ṣé. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá, mo fagilé. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá rere, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá. Èmi ń gbé ọ ga o. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi ń gbé ọ ga. Èmi ń gbé ọ ga. Oore rẹ láyé mi, nígbà gbogbo lójoojúmọ́, mo mọpẹ́ wá fún ọ. Èmi fi yìn ọpẹ́ fún ọ, bàbá rere. Mojúbà rẹ, ẹlẹ́dàá mi. Fóore rẹ nínú ayé mi nígbà gbogbo. Ọpẹ́ mi, ìyìn mi mọ̀ rẹ o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ tó kà mí máwọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ tó kà mí máwọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o, atóbi jù, ó ṣé o. Ó ṣé o, ẹlẹ́rù nìyí, ó ṣé o. Ìwọ tó fi àánú ṣe mí lógo. Ó ṣé o, bàbá rere, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ó ṣé o Jésù, ó ṣé o. Ìwọ tó kà mí máwọn alààyè. Ó ṣé o Jésù, ó ṣé o. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ?
Kí ni màá fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ̀, bàbá? Kí ni màá fi san oore rẹ̀, ọmọ? Kí ni màá fi san oore rẹ̀, Ẹ̀mí Mímọ́ o, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dànsákì ọba, dànsákì ọba, dànsákì ọba o, dànsákì ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dànsákì bàbá. Dànsákì ọba, dànsákì ọba, dànsákì ọba, dànsákì ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dànsákì ọba. Dànsákì rẹ Ọlọ́run mi, dànsákì rẹ Ẹlẹ́dàá mi, dànsákì rẹ bàbá àgbà o, dànsákì rẹ atóbi jùlọ. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dànsákì bàbá o, dànsákì ọba, dànsákì ọba, dànsákì ọba o, dànsákì ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dànsákì ọba. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún, èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá o. Èmi máa gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ o. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run lágbára o, Ọlọ́run lágbára.
Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, bàbá, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn bàbá lógo, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi júbà rẹ̀ o, òun lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlá rẹ̀ lèmi jẹ́ o nígbà gbogbo. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ààbò rẹ̀ ló pa mí mọ́ o nígbà gbogbo. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Òun ló fi mí mọ̀nà lójoojúmọ́ o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló ń gbé mi ró o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Àtìlẹ́yìn rẹ̀ ni mo rí o nígbà gbogbo. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Òun lọ́ba tó fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún ìjẹ́rìí wà láyé rẹ nígbà gbogbo láyé mi. Mo mọ rírì oore rẹ fún oore tí wọ́n ṣe fún mi láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi. Àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, èyí fún iṣẹ́ ìgbà iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Èmi mọ rírì títóbi rẹ láyé mi o, èmi mọ rírì iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára nínú ayé mi. Èmi mọ lóore ìwọ tí kò fi mí sílẹ̀ nígbà kankan lèmi nìkan, ìwọ tó ń pa mí mọ́, tó dáàbò bò mí, ìwọ tó ń ṣe ọ̀nà mi ní rere ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Awímọ̀yẹ̀hùn, olóore ọ̀fẹ́, ológo ìjọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi àní èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n ìbá kò jọjọ kan mọ̀tò láti fi yìn ọ́. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n ìbá kò jọjọ kan mọ̀tò láti fi gbórúkọ rẹ ga ní gbogbo ọ̀nà. Mo sọ wípé o ṣé. Àìní gbogbo ọ̀nà mo júbà rẹ, àìní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Ògo ní forúkọ rẹ fún oore ayọ̀ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ rẹ. Àìní fún gbogbo ọ̀nà tí wọ́n tún bẹ̀rẹ̀ ṣe ní ọkùnrin ní ọ̀tún ní òwúrọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ mọ́. Àìmọ̀ ẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lèmi ọmọ yìn ọ́, àìlèmí ọmọ gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run atóbi jùlọ, olórí ọ̀fẹ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Job, a kà orí 1, ẹsẹ̀ 20, ẹsẹ̀ 19, àbí kí n sọ pé 20 dé 22. Ẹ jẹ́ ká mú láti 19 dé 20. Job orí 1, ẹsẹ̀ 19 dé 20. Sì kíyèsí, ẹ̀fúùfù ńlá tí ìhà ijù fẹ́ wá kọlu igun mẹ́rẹ̀ẹ̀rin ilé, ó sì wó lu àwọn ọ̀dọ́mọkùnrin náà, wọ́n sì kú. Èmi nìkan ṣoṣo ni ó yọ láàrin ló yọ láti ròyìn fún ọ. Nígbà náà ni Jóòbù dìde, Ó sì fa aṣọ ìgúnwà rẹ̀ ya, ó sì fárí rẹ̀, ó wọlé, ó wólẹ̀, ó sì gbàdúrà wípé, ní ìhòhò ni mo ti inú ìyá mi jáde wá, ní ìhòhò ni èmi yóò sì tún padà lọ síbẹ̀. Olúwa fi fún ni, Olúwa sì gbà lọ, ìbùkún ni fún orúkọ Olúwa. Nínú gbogbo èyí, Jóòbù kò sẹ́, bẹ́ẹ̀ ni kò sì fi wèrè pe Ọlọ́run. Ọlọ́run fi yé mi àti ẹ lónìí wípé kí ni, kò sí ohun tó tọ́ sí èmi ju wípé kí ni, ká mọ̀ ká ohun gbogbo tí ó bá dé bá wa sí ayọ̀, nítorí pé kí ni, òun Ọlọ́run wà pẹ̀lú wa. Ìyẹn orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀. Ká ohun gbogbo tí ó dé bá ọ sí ayọ̀, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ. Kò sí ohun náà tó yẹ kó dé bá ọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń pera rẹ̀ ní ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń pera rẹ̀ ní ẹyinjúlówó Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń pera rẹ̀ ní àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń pera rẹ̀ ní àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù àbí nípasẹ̀ Kristi Jésù. Kò sí ohun tó yẹ kó mú ọ kó nira fún ọ láti, kò sí ohun tó yẹ kó dé bá ọ tó jí wípé kí ni, kò yẹ kó kà sí ayọ̀ láti mọ yin Ọlọ́run lógo, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ, nítorí wípé kí ni, gẹ́gẹ́ bí ẹni tí a pera rẹ̀ ní ẹni tí ó fi gbogbo gbẹ́kẹ̀lé rẹ̀ àti ìrètí rẹ̀ sínú Ọlọ́run. Mo gbọ́dọ̀ rí wípé ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ohun gbogbo tó bá dé bá ọ, òun ṣe kí ni, òun kà wọ́n sí ayọ̀, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú ẹ, nítorí pé kí ni, ó jẹ́ tọlọ́run, nítorí pé kí ni, Ọlọ́run lágbára rẹ̀, nítorí pé kí ni, àìbẹ̀rẹ̀ sí pé ìwọ gangan fúnra ara rẹ àní ojúlówó Ọlọ́run ló ṣe, àti wípé ohun gbogbo tí Ọlọ́run dá, ara àwọn ogún rẹ̀ òun ní ṣe ni. Ìdí èyí tí ó jẹ́ pé kí ni, Ọlọ́run tó fẹ́ pé àṣà àkíyèsí nípa ayé Jóòbù láti tún fún wa ní okun àti agbára sí i wípé kí ni, lótìtọ́ àti lódodo ni tóun bá wa sọ wípé kí ni, ká mọ̀ ká ohun gbogbo tó bá dé sí wa sí ayọ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì wa tó sọ fún wa. Á di pé ní ẹsẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ sì kíyèsí, ẹ̀fúùfù ńlá, ẹ̀fúùfù ńláńlá ti ìhà ijù fẹ́ wá, ó kọlu igun mẹ́rẹ̀ẹ̀rin ilé, ó sì wó lu àwọn tí wọ́n ń bẹ nínú ilé. Àwọn ilé náà sì wó lu gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú ilé, gbogbo wọn sì kú. Àwọn wo làwọn tí wọ́n ń bẹ nínú ilé? Àwọn ọmọ 10 èyí tí Jóòbù bí, ìyẹn ọkùnrin méje àti obìnrin mẹ́ta. Àwọn wọ̀nyí ni ilé wó lù. Kó tó kan àwọn wípé ilé wó lu àwọn ọmọ tí àwọn méjèèjì, àwọn 10 tí kú, á rí wípé ìbílẹ̀ tí ń pè àwọn màlúù rẹ̀ ní àkọ́kọ́ múrò ìwà pé màlúù rẹ̀ gbogbo ẹ̀ ní àwọn ọlọ́ṣà ti wá kó lọ. Lẹ́yìn àtúkò ẹni tí mú ròyìn títí màlúù wa kò tí dàkítà tó mú ìròyìn títí ìgbàkasẹ̀ náà wá, àtúmú ròyìn títí àgbò wa, àmúròyìn títí ẹṣin wa, àmúròyìn gbogbo àwọn ìròyìn tá a mú wá fún Jóòbù, gbogbo ẹlẹ́yọ kọ̀ọ̀kan nípa gbogbo nǹkan tó ní lọ́pọ̀lọpọ̀. Làṣà múròyìn wá wípé ilé yìí ó ti bàjẹ́, iná ti bọ́ lulẹ̀, eléyìí ti jó orun, eléyìí ti wó lulẹ̀. Gbogbo wọn nígbà kan náà, ní àkókò kan náà, ní ìṣẹ́jú kan náà, ní wákàtí kan náà ni wọ́n mú àwọn ìròyìn wá fún Jóòbù. Tó túmọ̀ sí pé ẹni tó mú ìròyìn àkọ́kọ́ wá kò tí ì dákẹ́ tí ẹnìkejì fi wọlé, ẹnìkejì tí dákẹ́ tí ẹnìkẹta fi wọlé, ẹnìkẹta tí dákẹ́ tí ẹnìkẹrin fi wọlé, ẹnìkẹrin náà tí dákẹ́ tí ẹnìkarùn fi wọlé, títí tó fi dórí èyí àwọn ọmọ rẹ̀ gangan tí wọ́n tó mú wá fún ìròyìn tí wọ́n tó jẹ́ ìròyìn tí wọ́n tó mú wá fún ọkàn yìí. So síbẹ̀síbẹ̀, kí ni tí Jóòbù ṣe? A kọ́ wípé Jóòbù dìde, ó fa aṣọ ìgúnwà rẹ̀ ya, ó fa aṣọ ìwà rẹ̀ ya, ó fa aṣọ ògo rẹ̀ ya, ó fa aṣọ orí rẹ̀ ya, iyì rẹ̀ ya. Nígbà tó fa ya tán, kí ni tó ṣe? Ó wọlé lọ, ó sì bẹ̀rẹ̀ sí gbàdúrà sí Ọlọ́run. Àdúrà wo nígbà sí Ọlọ́run? Ó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó sọ, à ń sọ báyìí wípé kí ni, ní ìhòhò lòun wá sí ayé, látinú ìyá òun, ní ìhòhò lòun ó sì padà lọ. Olúwa ló fi fóun, Olúwa ló sì kí ni o, lọ gbà padà. Fún ìdí èyí, ògo, ìyìn, ọlá àti ìbùkún ni fún Ọlọ́run, ẹni tó ní gbogbo agbára àti àṣẹ níkàáwọ́, ẹni tó ń ṣe gbogbo bó ṣe wù, bó ṣe wù lọ́nà tí ọgbà wò yẹn pé ó ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, nítorí pé ohun gbogbo tí Ọlọ́run ní ṣe, Ọlọ́run ló lágbára, ló sì láṣẹ lórí ohun gbogbo. Nínú ayọ̀, nínú dídùn ni Job ti gbàdúrà wọ̀nyí. Kìí ṣe nínú ẹkún, kìí ṣe nínú ìbànújẹ́, kìí ṣe nínú àárẹ̀ ọkàn, kìí ṣe nípa pé ó fi agídí tìpá tìkúùkù dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, ṣùgbọ́n pẹ̀lú ayọ̀ àti dídùn ni Job ó fi yin Ọlọ́run lógo, ó fi gbàdúrà sí Ọlọ́run, ó fi fi ògo àti ìyìn fọ́lọ́run, ó fi júbà Ọlọ́run, ó tún kí Ọlọ́run gan lọ́pọ̀lọpọ̀ nínú àdúrà rẹ̀ láti jẹ́ wípé kó di mọ̀ wípé òun mọ rírì oore Ọlọ́run. Kí ni àwọn àdúrà ọpẹ́ tí Job gbà? Òun náà ni wípé kí ni, tí òun gangan bá kú, kí ni tóun fẹ́ ṣe? Èyí tó túmọ̀ sí pé tóun bá wà láyé, fún ògo Ọlọ́run ni, tóun bá sí láyé náà, fún ògo Ọlọ́run ni.
Tóun bá ní nǹkan rẹpẹtẹ, fún ògo Ọlọ́run ni. Tóun bá sì ní náà, fún ògo Ọlọ́run ni. Ìyẹn ní pé kí ni, ohun yòówù kó wù kó dé bọ́ òun, fún ògo Ọlọ́run ni. Ó wí pé eléyìí mú kí ayọ̀ rẹ̀ kó máa kún. Ọlọ́run kọ́ sí èmi náà wípé kí ni, èmi àti ẹ, ó yẹ ká lè kọ́ ẹ̀kọ́ lára Jóòbù láti rí wípé kí ni, ohun gbogbo yòówù kó wù tó bá dé bá wa, a gbọ́dọ̀ mọ̀ ká sí ayọ̀ láti mọ iyì Ọlọ́run lógo. A gbọ́dọ̀ mọ̀ ká sí ìwúrí fún wa láti mọ iyì Ọlọ́run lógo. Kò yẹ kó jẹ́ ohun kan tí yóò mọ̀ mú bànújẹ́ àti àárẹ̀ ọkàn bá wa láti mọ iyì Ọlọ́run lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ níwájú Ọlọ́run, láti mọ kàn, láti mọ sàrò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò mọ̀ mú ayọ̀ wa kún ju tàtẹ̀yìnwá lọ láti mọ lógo, nítorí pé kí ni, agbára gbogbo lọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ gbọ́ tó wí ni: kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹni tí gbogbo agbára ń bẹ ní ọwọ́ rẹ̀, òun ló wà pẹ̀lú rẹ̀. So kò sí ohun tó dé bá ọ tó sẹ̀yìn rẹ̀, kò sí ohun tí ń ṣẹlẹ̀ sí ọ tí yóò rí, kò sí ohun tó ń là kọjá tó ṣókùnkùn sí, kò sí ohun tí ayé rẹ̀ nílò tó ń pèpè fún ètò ẹ pé kí ni kò mọ̀ sí. Ọmọ gbogbo jù wọ́ gangan lára lọ, ọmọ gbogbo jù mí gan lára lọ. Ṣùgbọ́n ohun tó ń retí látọ̀dọ̀ wa ni wípé kí ni, ibi yòówù kó wù ká ti bára wa, ipò yòówù kó wù ká ti bára wa, ohun yòówù kó wù kó lè mọ ṣẹlẹ̀ sí wa, ìlàkọjá yòówù ká lè mọ làkọjá, ká mọ̀ sí kí ni, ká mọ̀ yọ̀, ká sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì mọ̀ yin orúkọ ológo, ká sì mọ̀ gbórúkọ rẹ̀ ga. Ohun tó tún dàbí rẹ̀ ni pé kí ni, ká wá jẹ́ aládùúrà láì sinmi àti láṣàárẹ̀. Ohun tó dé bá wa kò gbọdọ̀ dí wa láti mọ̀ gbàdúrà gẹ́gẹ́ bí ti Jóòbù. Á rí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, bí àwọn ìṣẹ̀lẹ̀ ṣe pọ̀ tó, bó ṣe lágbára tó, bó ṣe burú tó, bó ṣe jẹ́ ìbàjẹ́ ọkàn tó, síbẹ̀síbẹ̀ Jóòbù, àárẹ̀ ọkàn kò mú láti mọ képe Ọlọ́run, láti gbàdúrà sí Ọlọ́run, láti mọ yin Ọlọ́run. Èmi àti ẹ, kí ni tó ti dé bá ọ? Ṣé èyí tó dé bá ọ, ó tó ìdajì tó dé bá Jóòbù bí? Rárá. Èmi ò rò pé ó dá mi lójú pé kò sí, bóyá kan ló fi tó ẹyọ kan nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jóòbù. Mẹ́ kí ló dé tó jẹ́ pé agbára àti ìgbàdúrà ò fi sí fún ọ mọ́? Nítorí pé kí ni, ọ̀ka àwọn tó ṣẹlẹ̀ sí ọ sí ayọ̀ láti mọ́ dá gbogbo padà sọ́lọ́run. Nítorí pé kí ni, o gbàgbọ́ rẹ kò ṣọ́ra tó láti máa mú kí ọmọ rántí wípé kí ni, Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé ohun yòówù kó tó bá dé bá wa, ká sá ti mọ̀ dúpẹ́ náà ni. Nítorí pé òun lòun lẹ́nìkan tí ọ̀nà pẹ́. Nítorí pé kí ni, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà tó sọ wípé kí ni, kò sí ohunkóhun kan tí ó wà tí ń ṣẹlẹ̀ tó sẹ̀yìn òun Ọlọ́run. Lóòótọ́ ni Ọlọ́run sọ pé òun kì í fi ibi àti búburú dán yàn wò, ṣùgbọ́n kì í fi ní sílẹ̀ nígbà tí ìdánwò bá dé. Ọ̀tọ̀ ni olùdánwò, ọ̀tọ̀ ṣe lè bẹ̀rẹ̀ tí pé ààyè ti sọ Ọlọ́run. Tí olùdánwò bá dé, Ọlọ́run kì í bá jà pátá, nítorí wípé kí ni, òun fi ẹnì kọ̀ọ̀kan wá yangàn ni ló fi ń fi olùdánwò sílẹ̀ láti dojúkọ wa. Ẹ jẹ́ ká wo Jóòbù, kì í ṣe pé nǹkan tí ń ṣẹlẹ̀ sí Jóòbù ó ń ṣàdédé ṣẹlẹ̀. Ọlọ́run mọ̀ sí, nítorí pé Sátánì ló lọ béèrè ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run láti fi kọlu Jóòbù, láti fi gbé Jóòbù ṣubú, láti fi dán Jóòbù wò, láti fi bí ìgbàgbọ́ Jóòbù jẹ́, láti sọ Jóòbù jẹ́ ẹni tí yóò sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ṣùgbọ́n Jóòbù tiẹ̀, ó ṣe kí ni, ó dojú ti Sátánì, ó sì gba iyì àti ẹ̀yẹ lọ́pọ̀lọpọ̀. Èyí tó jẹ́ pé kí ni, ó ń gbàdúrà sí Ọlọ́run láìsinmi àti àárẹ̀, pẹ̀lú bí Sátánì ṣe ń ba gbogbo nǹkan rẹ̀ jẹ́, pẹ̀lú bí Sátánì bó ṣe ń pọ́n lójú tó, pẹ̀lú bí Sátánì bó ṣe run, bó ṣe ń ní lára tó, pẹ̀lú bí Sátánì bó ṣe ń jó gbogbo nǹkan rẹ̀ run tó, Jóòbù ó sì tún fi ayọ̀ àti dídùn gbàdúrà sí Ọlọ́run. Ó ń fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Ó ń fi ayọ̀ àti dídùn rìn níwájú Ọlọ́run. Ó ń fi ayọ̀ àti dídùn àti kí ni, kọrin ọpẹ́, kọrin yìn, kọrin ògo sí Ọlọ́run. Tá a bá wò ní ẹsẹ̀ 22, ó sọ wípé ní gbogbo èyí Jóòbù kò sẹ̀. Yẹn ni pé bí àwọn kan yẹn ṣe lágbára tó, Jóòbù kò sí kí ni, kò sẹ̀ Ọlọ́run, kò sẹ̀ sí Ọlọ́run, kò sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, kò kùn sí Ọlọ́run, kò bú Ọlọ́run, kò kẹ́gàn rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Tí ó bá jẹ́ni tó ń yọ̀, tó ń dunnú, tó ń fi ẹ̀rọ kan balẹ̀, tí ó mú kí ìgbàgbọ́ rẹ̀ tún mọ sanra sí nínú gbogbo yòówù kó tó ń jẹba, tó ń ka gbogbo ìṣe ayọ̀. Gbọ́ mi, irọ́ ní jẹ́bẹ̀, wàá fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́, wàá sọ ohun tí ò dá sí Ọlọ́run, wàá kẹ́gàn Ọlọ́run, wàá bú Ọlọ́run gan pàápàá, kì í ṣe pé ó kùn nìkan. Àmọ́ ẹ̀ṣẹ̀ tí ó dá, èyí ló fà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n fi ń ṣe ẹ̀ṣẹ̀ gbé níwájú Ọlọ́run. Gbọ́, Sátánì ní bẹ nídìí rẹ̀. Nígbà tọ́lọ́run bá fẹ́ gbé ọ ga ju ohun tó ti yẹ lọ, Sátánì òun ó wà nídùú ayé pé kí ni, láyé kò sí tọ́jọ́, Ọlọ́run ò ní gbé ọ ga, òun ò ní jẹ́ kó rí ìgbéga yẹn gbà. Sátánì máa ń lọ níwájú láti máa takò àwọn àyànfẹ́ ni.
Ọlọ́run náà sì mọ fọkànbalẹ̀, mọ fọwọ́ gbàyà wípé mo jẹ́rìí ti tèmi, mo jẹ́rìí àwọn ti tèmi, kò sí ohun tó lè ṣẹlẹ̀, wọn kò ní dẹ́yìn lẹ́yìn mi. So báwo ni ìwọ náà sì fẹ́ dojú ti Sátánì níwájú Ọlọ́run? Báwo lèmi náà sì fẹ́ dojú ti Sátánì níwájú Ọlọ́run? Èyí lọ́lọ́run sì kọ́ sí mi wípé èmi àti ẹ wípé kí ni ká ohun gbogbo tó bá dé bọ́ sí ayọ̀. Tí mo bá ti ka ohun gbogbo tó dé mi sí ayọ̀, tó ka ohun gbogbo tó dé bọ́ sí ayọ̀, ọmọ dojú ti Sátánì níwájú Ọlọ́run ní gbogbo gbà. Èmi náà èmi dojú ti Sátánì nígbà gbogbo níwájú Ọlọ́run ní gbogbo gbà. Ọlọ́run ó sì bọ̀ mọ túbọ̀ mọ dá mi láre ju bó ṣe dá mi láre, yóò sì bọ̀ gbé mi ga bó ṣe gbé ga. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà, Ọlọ́run túbọ̀ mọ dán láre, túbọ̀ gbé ga ju bó ṣe gbé ọ̀gá lọ. Kì wá ṣe yẹn nìkan, ó rí wípé kí ni nígbà tí Ọlọ́run bá tún wá dá gbogbo ẹ̀tọ́ rẹ padà, tí ó bá ṣe rógun tán, a rí pé ìlọ́po èyí tí Sátánì ti bàjẹ́ òun ni yóò ṣe, gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nínú ayé Jóòbù. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá di ọ̀la, àṣìṣe lé lórí. A rí pé tá a bá wò ó lẹ́yìn gbogbo èyí tí Sátánì ti jó àwọn nǹkan Jóòbù run, tó bà àwọn nǹkan rẹ̀ jẹ́, tó tún run gbogbo ẹ̀ run, tí Jóòbù tún gbàdúrà, tó tún yin Ọlọ́run lógo, tó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó tún ké pe Ọlọ́run, tí ò sí Ọlọ́run, tí ò ṣẹ̀ sí Ọlọ́run, tí ò kó níwájú Ọlọ́run, tí ò yà sọ́tún yàbí yà sósì láti mọ wá agbára ìrànlọ́wọ́ àti ìgbẹ́kẹ̀lé lọ síbi kankan, tó jẹ́ wípé kí ni ó dúró lórí ẹsẹ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run wípé àní Ọlọ́run ló ní òun, àrà tó bá wu Ọlọ́run ni ó lè fi òun dá. A rí pé kí ni tí Jóòbù, kí ni tí Sátánì tún ṣe? Sátánì tún padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run láti tún béèrè ìyọ̀ǹda láti tún fi ara ní Jóòbù gangan, láti gbẹ ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kọ̀ láti fi ẹ̀mí rẹ̀ lé lọ́wọ́. Kí ni Sátánì wá ṣe? Ó tún wá mú kí àwọn àìsàn kó máa kọlu Jóòbù. Yẹn pé alákọ̀ọ́kọ́ ni pé gbogbo nǹkan tí Jóòbù ní, ó kọ́kọ́ jẹ wọ́n run. Nígbà tó rí pé Jóòbù sì tún yin Ọlọ́run, tó ń gbàdúrà, tó ń ké pe Ọlọ́run, tí ó kú lójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, tí ó yà sọ́tún yà sósì, ó tún gbéra láti lọ gba ìyọ̀ǹda láti kọlu Jóòbù gangan. Kí ni tí wọ́n á ṣe? Àìsàn onírúurú ló wá mú kọlu Jóòbù. Ó mú kí owó kó sọ Jóòbù lónírúurú ọ̀nà, débi wípé kí ni Jóòbù ò tiẹ̀ lè ṣe kankan mọ́, gbogbo agbára kò ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kí ni Jóòbù ṣe? Ó sì tún yin Ọlọ́run síbẹ̀. Ó sì tún yọ̀ nínú Ọlọ́run síbẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí, ó ń kà sí ayọ̀, ó ń kà sí ayọ̀, ó kà sí ọpẹ́, ó kà sí ìyìn, ó kà sí títóbi Ọlọ́run. Ó ń rí wípé kí ni ohun gbogbo tọ́lọ́run ṣe fún ògo àti ìyìn lógo òun Ọlọ́run ni nínú ayé òun. Èmi àti ẹ náà lónìí, gbogbo tó ń dé bẹ́ẹ̀ nìkankan wa, ọwọ́ wo la fi mọ̀? Kí ni tá à ń rò nípa rẹ̀? Ṣé kò ti sọ, kò jẹ́ kí n máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run? Ṣé kò ti sọ ọ́ di ẹni tó ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run? Tó bá rí bẹ́ẹ̀, béèrè fún ìdáríjì, padà wá síwájú Ọlọ́run, máa ń ka gbogbo ẹ̀ sí ayọ̀, ó sì rí wípé kí ni ẹ̀rí ayọ̀ tó ga tó tóbi jùlọ, ẹ̀rí tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n ní ó padà jẹ́ titi ẹ. Ẹ̀rí tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tó tayọ ọgbọ́n ìmọ̀ àti ènìyàn lọ láyé àti ní ọ̀run ní ó padà jẹ́ titi mi. Níwọ̀n bá tí ẹnì kọ̀ọ̀kan wa tó bá ń ka gbogbo tí ń dé bá wa sí ayọ̀ fún ògo àti lógo Ọlọ́run, tí iye wa ṣe ń gbà gbogbo pé kò sí ohun tí ó wù kó wù kó lè ṣẹlẹ̀ tó lè dé bá wa, Ọlọ́run sì wà pẹ̀lú wa. Ó rí wípé kí ni ojoojúmọ́ láti wọ̀ mọ́ ní ẹ̀rí rere tuntun. Ojoojúmọ́ ni Sátánì ó máa mófo, ojoojúmọ́ ni ojú ọmọ ti Sátánì, ojoojúmọ́ ni Sátánì ó máa já wálẹ̀, ojoojúmọ́ ni àwọn ìjọba kan àmì níbi wọ́n máa já wálẹ̀. Ìgbà tó bá yá, ó rí pé àkókò kan bọ̀ tẹ́ pé àwọn tìkára wọn, wọ́n dojú kọ ara wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ ara wọn ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, tí wọ́n sì mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n sì mọ para wọn run, wọ́n sì mọ fọwọ́ ara wọn ṣera wọn, nítorí pé kí ni wọ́n mófo. Ní tí wọ́n retí lọ́dọ̀ rẹ ni pé kó máa sunkún lójoojúmọ́, kó máa banújẹ́ lójoojúmọ́, kó máa káàárẹ̀ kan lójoojúmọ́, kó kó níwájú Ọlọ́run. Ọwọ́ rẹ̀ ló kù sí láti jẹ́ kí kíni kí ìmọ̀ wọn, ète wọn kọjá sásán, kọjá sófo, kọjá sí yẹ̀yẹ́ fún wọn lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Nípa kíni? Nípa kíka ohun gbogbo tó dé bá ọ sí ayọ̀ àti sí ògo àti ìyìn lógo Ọlọ́run. Nípa kíni? Nípa fífi ògo àti ìyìn fún Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ nínú gbogbo ìlàkọjá rẹ̀. Nípa fífi ìgbàgbọ́ láti mú kí ìgbàgbọ́ rẹ̀ kó túbọ̀ sanra, kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ gbòòrò sí ju ti àtẹ̀yìnwá lọ nínú Ọlọ́run. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè ṣe lè, nítorí pé kò rọrùn, Ọlọ́run yóò gbé wa ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ iyebíye tó tún fi kọ́ mi láti tún sọ mi dáradára, láti mú kí èmi kó tún ṣe pé lóòótọ́ àti lódodo ìwọ sì wà pẹ̀lú mi nínú gbogbo ìlàkọjá àti ohunkóhun tó bá dé bá mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, fún ẹ̀kọ́ rẹ ibi tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi mú ayọ̀ mi kún ju tàtẹ̀wá lọ, láti fi múnú mi dùn ju tàtẹ̀wá lọ, láti fi mí lọ́kàn balẹ̀ ju tàtẹ̀wá lọ, wípé ìwọ wà pẹ̀lú mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo ohunkóhun tó lè mọ jẹ́ bá mi, nínú gbogbo làkọjá tí mo lè mọ làkọjá, nínú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yòókù tó lè mọ ṣẹlẹ̀ sí mi. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Èmi àìní ìmọ̀bẹ̀rẹ̀ àgbà ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ní forúkọ rẹ, Bàbá. Ògo ní forúkọ rẹ, Ọmọ. Ògo ní forúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Ọba mi má ṣe bẹ̀rù, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti forúkọ, mo sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní ojoojúmọ́, fún iṣẹ́ agbára àti iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí tí ó mú kí ayé mi kó mọ kún fún ẹ̀rí ayọ̀ lójoojúmọ́, èyí tí ó mú kí ayé mi kó mọ kún fún ayọ̀ àti ìdùnnú àti ìgbéga ọ̀tun rere lójoojúmọ́ nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tó fi ń bọ́ mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, mo júbà rẹ, mo yìn ọ́ lógo. Mo ní o ṣé, Ọlọ́run ayérayé, ọba tó ń jẹ́ mọ́bẹ̀rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún tí ó bàjẹ́ agbára nínú ayé mi, èyí fún gbogbo ọ̀nà tó gbà mú ayọ̀ mi kàn, àyè fún gbogbo ọ̀nà tó gbà múnú mi dùn, àyè fún gbogbo ọ̀nà tó gbà ṣe mí lóore, tó gbà ṣe mí lógo ọ̀tun rere lójoojúmọ́, àyè láti mú kí àmì kó tó mọ́ pọ̀ sí ju àtiwá lọ nípa àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi ń bọ́ mi, àyè nípa àwọn ọ̀rọ̀ iyebíye tí wọ́n fi ń kọ́ mi lójoojúmọ́, èyí tí wọ́n fi ń sinmi ní lójoojúmọ́, ó láti mọ ní ayọ̀ nínú rẹ lọ́pọ̀lọpọ̀, láti mọ jálágbá nínú rẹ ní ọ̀tun lọ́pọ̀lọpọ̀. Olúwa Ọlọ́run ayérayé, mo mọ̀ sọ wípé o ṣé o. Àní mo gbé orúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fi yìn fún ọ. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀ àti òpin, gba ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Àní kí èmi bá fi sọ rere, àní kò sí wíkí láti mọ yọ̀ kí n mọ gbórúkọ rẹ ga. O ṣé, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. O ṣé, Ọlọ́run ayérayé, àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ń dá mi láre, ètò ọba sọ mi láyọ̀, àní tó gbà mú kí ayọ̀ mi kó mọ kán ní ọ̀tún lójoojúmọ́, kó mú kí ayọ̀ mi kó mọ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́, kí ayọ̀ mi kó mọ gbilẹ̀ sí ní ojoojúmọ́, àní nínú rẹ, àní nípa gbígbà mi sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ tó fi bọ́ mi, tó fi tọ́ mi lójoojúmọ́, àní nínú gbogbo ìlàkọjá àti ìdojúkọ mi. Olúwa, ò mọ̀ ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àti ọba oṣù àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára tí òun fi ń fún mi láti lè mọ mú kí Sátánì kó mọ mófo lórí ayé mi. Ìjẹ́ pé gbogbo ọ̀nà tí gbà ń yọjú sí, tó lè mọ gbà yọjú sí mi, ìwọ mú kó mọ sá lọ́nà méje nípa fífi iná àti àrá rẹ pàdé rẹ̀. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára àti okun tí wọ́n fún mi láti mọ mú kí ojú kó ti Sátánì nígbà gbogbo, ní gbogbo ọ̀nà tó lè mọ gbà yọjú sí mi, nítorí pé kí ni? Iná àti àrá rẹ ni wọ́n fi ń pàdé rẹ̀ láti mú kó mọ sá lọ́nà méje nígbà tó ń bá yọ sí mi lọ́nà kan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ àti fún, mo sọ wípé o ṣé èyí fún gbogbo ọ̀rọ̀ èyí tí wọ́n bá ń sọ mí dálágbára nínú rẹ̀, àyè láti mọ jáṣọ tó jáṣọ gbọ́ nínú rẹ̀, àyè láti mọ mú kójú kọ́ mọ ti Sátánì àtàrí kérékéré àti àwọn kàtà ibi wá gbogbo bàbá, èyí tí ó mú kọjá wípé àní gbogbo ọ̀nà kọ́nà tí Sátánì bá gbà yọ sí mi lọ́nà kan, ń sá lọ́nà méje nípa agbára rẹ̀. Ìwọ mú kí iná àti àrá rẹ̀ àìkọ́ mọ kó ojú rẹ̀, àìní gbogbo ọ̀nà tó bá yọ sí mi lọ́nà kan, èyí tí fi ń sáré mọ sá lọ́nà méje. Olúwa, o ṣé o, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí àìní mọ̀ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ní forúkọ rẹ, Bàbá, àìní fún gbogbo agbára àti okun tí wọ́n gbé wọ̀ mẹ́, àìní láti mọ jáṣọ tó jáṣọ gbọ́ nínú rẹ̀, àìní láti mọ tó ti Sátánì gbogbo àríkèrèkèrè ìjọba ọkọ̀ àti àníbi nígbà gbogbo, nípa mímú kí ayọ̀ mi kọ́ mọ kí inú mi kọ́ mọ dùn, àìní gbogbo tí wọ́n là kọjá. Ìjẹ́ pé nígbà tí wọ́n máa yọ sínú ọ̀nà kan pẹ̀lú agbára àti àṣẹ iná àti àrá rẹ̀, àìní wọ́n fi kojú wọn láti mú kó ọmọ sá ní ọ̀nà méje nípa àṣẹ àti òrùfẹ́ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀. O ṣé, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ológojọ, mo gbórúkọ rẹ ga. O ṣé, atóbi jùlọ. Ẹ̀mí mímọ́ rẹ̀ àgbọ̀ gbà tí yẹn mi. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga o. Ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé títí ayé lèmi ò mọ yèmí mọ̀ gbórúkọ ga, nítorí pé oore rẹ̀ dájú, ó sì pọ̀ jù lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní onírúurú ọ̀nà tí èmi ti gbà ṣẹ̀ níwájú rẹ. Pàápàá jùlọ ọwọ́ tó jẹ́ pé kí ni nígbà tí ìṣòro dé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ìṣòro bá ti dé, kò tí ì sí, kò sí ohun tí wọ́n sọ tán.
Kò sí èébú tí wọn èébú Ọlọ́run tán, kò sí nǹkan ẹ̀sùn tí wọn kà sí Ọlọ́run tán. So Ọlọ́run aláàánú, Ọlọ́run ọ̀fẹ́ ni. Ọmọ pé kò yé ọ ni, ṣùgbọ́n nísìsiyìí tó ti yé ọ, ò nídàá ti bànújẹ́ pé ṣé gbogbo adúrú tó ti sọ kọjá lọ náà, Ọlọ́run kò rorò débẹ̀. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kí ni àìmọ̀ ni. Nísìsiyìí tó ti mọ̀, Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, mo béèrè fún àánú àti ọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní onírúurú ọ̀nà tí mo ti gbà ṣe tí wàá ṣe búburú níwájú rẹ̀, lórí ọ̀nà tí mo ti gbà wùwà dá àti sọ̀rọ̀ òdì níwájú rẹ̀ sí ẹ̀ nípa gbogbo àwọn ìdojúkọ àti àwọn ìlàkọjá, bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú ni mo béèrè fún ẹ̀dá ní orúkọ Jésù Kristi. Bójú wò láti òkè wá ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àdárí gbogbo ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí, àìní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi náà, ọ̀yà sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo béèrè fún bàbá o ní orúkọ Jésù, ṣàánú fún mi. Àánú ni mo béèrè fún ọba ní orúkọ Jésù, ṣàánú fún mi. Ẹlẹ́dàá, bójú láti òkè bàbá, ṣàánú fún mi, wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo orúkọ jẹ́ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àní ní onírúurú àwọn ọ̀nà tí mi ti gbà sọ̀rọ̀ òdì àbí wà búburú níwájú rẹ̀, èyí Olúwa ṣàánú fún mi sẹ́. Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi. Àyà gbogbo orúkọ jẹ́ mi nù, ọ̀yà kò sọ mi di mímọ́ nínú rẹ̀, bàbá dárí gbogbo orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àánú rẹ tó wà tó dúró títí láé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi àbí wà tí mò ń wá, àwọn nǹkan tí mò ń ṣe tí inú Ọlọ́run dùn sí, tí ó fògo fún Ọlọ́run alààyè? Fífẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi palẹ̀ wọn mọ́ tí gbogbo tí gbogbo láyé mi, kò sì dáná sun wọn. Mọ́ fẹ́ mọ́ kọ́ tẹ́mi náà kọ́ tẹ́mi lọ́rùn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀tá, àwọn kàní àwọn níbẹ̀ ní búburú nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá fífa òtútù gbogbo fi parí kúrò ayé mi, kò sì sọ ayé mi di mímọ́ kó wá dá nínú ògo rẹ, nínú ọlá àtàánú rẹ. Ọkọ́ kò tó gbọ́dọ̀ nípa nínú ayé mi mọ́, kò tó gbọ́dọ̀ ráyè nínú ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ọ̀yá kí wọ́n kọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi mọ́ dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ Ọlọ́run àti tènìyàn gbogbo kí n mọ́ rí gbà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù mo pè o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọ̀yá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, nítorí ìṣòfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ọ̀yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣàwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tí a ti kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìṣeunfẹ́ rẹ, nítorí ìṣe ìfẹ́ àánú rẹ tó wà tó dúró, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo àwọn ohun tí ń bẹ nínú ayé mi tí òfò gbọ́ ti fi yìn fún Ọlọ́run àrẹ, tí mo Ọlọ́run òdùsí, tí mo wù níwà, àbí tí mo ń sọ lọ́rọ̀, àbí tí mo ń gbé ìgbésẹ̀ nípa rẹ̀? Bàbá, àní mo fẹ́ mọ kọ́ tẹ́mi náà kọ́ tẹ́mi lọ́yà tí gbogbo tí gbogbo ẹ̀yà fẹ̀ Jésù padà mọ́ kò dá mi kò dá àwọn kò sùn dáná sùn mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àwọn kàní àníbẹ̀ búburú nínú ayé mi, àní èyí òkú òkú lè jẹ́, ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì ni, ọ̀yà fi palẹ̀ gbogbo ọmọ kò ní ayé mi láì kò síbi kankan. Àní mo fẹ́ mọ ọ̀yà ní orúkọ Jésù Kristi palẹ̀ mọ́ kò láì tí gbogbo tí gbogbo ọ̀yà ọ̀run wọn dàbí kò sì dáná sùn wọn kò tí wọ́n rùn ọ̀kan pẹ́ ní wọ́n tún gbọdọ̀ rẹ̀ yàbí ní pàtàkì ayé mi ní orúkọ tí Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfà ni mo béèrè fún o, nítorí ìṣe ìfẹ́ àánú ẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òkú lè jẹ́ ní àgbáyé, ojú ẹ̀mí rẹ̀ ti pẹ́, ẹ̀jẹ̀ Jésù káfà àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi àmọ́ dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àìní àánú àti ìrọ̀fẹ́ àṣẹ òfẹ́ tó wà tó dúró títí láéláé, ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfà mo fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi wẹ̀ mí mọ́. Ó yá, àní ojú rere, àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tènìyàn gbogbo, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí ìgbà ní gbogbo ọjọ́ ayé mi, nínú gbogbo tí màá ṣe níbi kíbi tí mo bá rí. Àní àánú, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti tènìyàn gbogbo ní orúkọ Jésù, kí n bẹ̀rẹ̀ sí ní rí ìgbà ní gbogbo ọ̀nà nínú àjò gbogbo, ní gbogbo tí wọ́n bá ṣe. Bàbá, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ àti òfẹ́ tó bá tó dúró tẹ́lẹ̀, bàbá, ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Yà sọ di àti òtún alágbàdo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, béèrè fún agbára àti nẹ́mìí mímọ́ láti lè mọ̀ yọ̀, Nínú gbogbo níwájú Ọlọ́run, láti lè máa ka ohun gbogbo sí ayọ̀ nígbà gbogbo tí níwájú Ọlọ́run, láti máa fi ọpẹ́ àti ògo fún Ọlọ́run nínú gbogbo ìlàkọjá àti nínú gbogbo ohun tí èèyàn lè máa, tí ayé rẹ̀ lè máa bá pàdé. Nítorí pé kí ni, láì sí agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àní kò rọrùn fún pàápàá, kò rọrùn. Ẹ má dá àwọn tí wọ́n ń sọ̀rọ̀ òdì, ẹ má dá wọn lẹ́bi, nítorí pé kí ni, kì í ṣe kan tó rọrùn rárá rárá àtọ. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ ẹni tó ti jẹ́ dàrẹ́tọ̀ pátápátá, tó jẹ́ pé ó ní mọ́tò 10, onílé 10, lójijì kó wá já wálẹ̀, kó wá jẹ́ ẹni tí ò ní nǹkan kan mọ́. Bó o lẹ́sùn rò pé ó sì lè rọrùn fún láti sọ pé kó máa yin Ọlọ́run lógo, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa fògo fún Ọlọ́run? Tí ó bá sí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run náà yẹn, kò lè rọrùn. So kí á má ti sọ títí ẹni tó ṣe kí ni kò tiẹ̀ tó kí ni. So kò rọrùn rárá àtọ̀, ṣùgbọ́n nípa agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìmọ̀ rọrùn láti ṣe. Agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú Job àti farajìn Job nínú Ọlọ́run ló mú kó rọrùn fún un láti lè mọ gbàdúrà sí Ọlọ́run pẹ̀lú ìtara, pẹ̀lú àti inú dídùn, àti láti lè mọ yin Ọlọ́run lógo pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tí Sátánì mú kó ṣẹlẹ̀ sí. So wọn náà béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo tún fi lè máa pọ̀ ní ayọ̀ àti inú dídùn, èyí tí mo fi lè máa ní ìtara ju bó ṣe ní ìtara lọ, èyí tí mo tún máa pọ̀ ní agbára nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ, láti máa yọ̀ nínú rẹ̀, láti máa gbàdúrà sí wọn, láti máa kọ ògo yìí sí wọn Ọlọ́run alààyè nínú gbogbo yòókù tó lè máa dé bá mi. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti wá kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè máa pọ̀ ní okun àti agbára àti inú dídùn nínú rẹ̀, láti máa yọ̀ níwájú rẹ̀, láti máa fògo yìí fún Ọlọ́run alààyè, láti máa gbàdúrà sí Ọlọ́run alààyè láì sinmi àti náà rẹ̀, láti máa jára nínú rẹ̀, láti máa gbé ògo rẹ̀ ga. Àìní nínú gbogbo yòókù kó lè mọ dé bá mi, àìní gbogbo yòókù kí lè mọ là kọjá, àìní gbogbo yòókù tó lè mọ dojúkọ mi, àìní láti máa rí ọ, láti máa yin orúkọ lógo, láti máa yọ̀ nínú rẹ̀ sẹ́, láti máa ka gbogbo ìṣe ayọ̀. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Bàbá, ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtúntò kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè tí mo fi lè máa ka gbogbo ìṣe ayọ̀ nígbà gbogbo, èyí tí mo fi máa ka gbogbo ìṣe ọpẹ́ àti ìyìn nígbà gbogbo, òun yóò kó tó lè mọ jẹ́ bá mi. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti mọ̀ jẹ́ alágbára nínú rẹ̀, láti mọ̀ jẹ́ aláyọ̀ nínú rẹ̀, láti mọ̀ pọ̀ ní inú dídùn àtàrà nínú rẹ̀ tó wà lọ. Àyè láti mọ̀ kọ́ olùkọ́ orin ọpẹ́ tí wọ́n lọ rẹ̀, láti mọ̀ gbàdúrà tí wọ́n lọ láti ìbáṣẹ rẹ̀, àyè láti lè dúró rẹ̀ ṣẹ̀ nígbà gbogbo. Dábẹ́ yòókù kó lè ṣe, yòókù kó lè jẹ́, àyè nínú gbogbo yòókù kó lè mọ̀, àyè nínú gbogbo yòókù tó lè mọ̀ jẹ́, àyè nínú gbogbo tí wọ́n ṣe, àyè nínú rere àti nínú ibi. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára láti jẹ́ aláyọ̀ àti alágbára láti mọ̀ láti mọ̀ gbogbo sọ̀rọ̀ dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ rí ohun gbogbo tó ń dé bá mi, tó ń ṣẹlẹ̀ sí mi àti làkọjá mi, gẹ́gẹ́ bí àní fún wípé àní fún ògo àti ìlógo rẹ ni. Job, ohun tí ń ṣe nìyí, gbogbo tó ń ṣẹlẹ̀ sí, gbogbo tó ń dé bá, òun rí wí gẹ́gẹ́ bí ohun ògo fún Ọlọ́run. Òun ka gbogbo ẹ̀ sí wípé fún ògo Ọlọ́run ni. Wọ́n ní gbogbo màálù rẹ̀ jóná, ó ní fún ògo Ọlọ́run ni. Gbogbo ẹran rẹ̀ jóná, ó ní fún ògo Ọlọ́run ni. Wọ́n tó ní gbogbo àwọn ìbákasẹ rẹ̀ jóná, ó run dànù, àwọn olè, àwọn ọlọ́ṣà wá kó gbogbo ẹ̀. Wọ́n tó lù àwọn tí wọ́n jẹ́ ẹrú rẹ̀ tí wọ́n tó ṣiṣẹ́, wọ́n tó lù wọ́n pa, ó tún ní fún ògo Ọlọ́run ni. Wọ́n ní ilé wó lu gbogbo àwọn ọmọ rẹ̀, ẹyọ kan kò kù, ó ní kíni, fún ògo Ọlọ́run ni. So agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè àti ìjìn àti ìfaranijìn nínú Ọlọ́run ní mọ̀ mú kí èèyàn lè máa ka gbogbo nǹkan tó ń dé bẹ́ẹ̀ nìyẹn wípé fún ògo Ọlọ́run ni. Láì sí yẹn kò lè ṣeé ṣe. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, yà kún mi fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mi ò tún lè ní ìfara, tí mo tún lè farajìn nínú ẹ̀ tí mo farajìn lọ, láti máa ka ohun gbogbo sí ayọ̀ fún ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ohun yòówù kó wù kó lè mọ dé bá mi tí mo lè kọjá àti lè mọ bá pàdé, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Àti òjò kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Òó, èyí tí mo ṣe jẹ́ agbára tó jẹ́ agbára nínú rẹ̀, àní aṣọ tó jẹ́ aṣọ nínú rẹ̀, èyí tí mo tún lè jẹ́ ẹni olùfarajìn nínú rẹ̀ tí mo ti farajìn lọ, àní láti máa yọ̀ nínú rẹ̀ nínú gbogbo ohun tí mo bá dé bá mi, àní gbogbo tí mo bá là kọjá, àní gbogbo tí mo bá ní, àní láti máa ka gbogbo ẹ̀ sí ògo àti ìlógo rẹ̀ sẹ̀. Bàbá, Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Àtòjọ bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Láti mọ ká gbogbo ẹ̀ sí ayọ̀, láti mọ ká gbogbo ẹ̀ sí ọpẹ́, láti mọ ká gbogbo ẹ̀ sí ìyìn lógo rẹ̀. Àyè láti lè mọ farajìn nínú ẹ̀ tí mo sì farajìn náà. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ á gbé wọ̀ mí lódìdí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Láti wọ́n kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀ ṣẹ̀. Olúwa láti lè farajìn nínú ẹ̀ tí mo farajìn náà. Àyè láti lè mọ ká gbogbo ẹ̀ sí ayọ̀ àti ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo. Ohun gbogbo tó bá jẹ́ báyìí ní rere àti níbẹ̀ nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí èmi ò fi lè mọ ní okun àti agbára àti ìtara ju ti àtẹ̀yìnwá lọ láti mọ gbàdúrà sí ìwọ Ọlọ́run alààyè, láti mọ yin ìwọ Ọlọ́run alààyè, láti mọ gbógo rẹ ga àti láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀gàn, yẹ̀yẹ́, ẹ̀sín. Nítorí pé èyí tí wọ́n tún jẹ́ kí àárẹ̀ ò tún mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti mọ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run náà nìyẹn o. Nígbà tí wọ́n bá ń la àwọn nǹkan tó le, tó ṣòro, tó lágbára kọjá tán, táwọn kò tó mọ fi wọ́n ṣe yẹ̀yẹ́, táwọn kò tó mọ kẹ́gàn wọn, táwọn kò tó mọ yọ̀ wọn, táwọn kò tó mọ pọ́n wọn lójú. Ṣùgbọ́n tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tó rí, tó kún fún ìfaraẹnijìn nínú Ọlọ́run pátápátá, tó ń ríra rẹ gẹ́gẹ́ bí ẹni ojúlówó Ọlọ́run, ọmọ ọmọ Ọlọ́run, tó ń ríra rẹ gẹ́gẹ́ bí ajogún Ọlọ́run, tó ń ríra rẹ gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nínú Kristi Jésù, nípasẹ̀ Kristi Jésù. Wọ́n sọ wọ́n pé kò sí ẹ̀gàn táwọn èèyàn gàn, kò sí èyí táwọn èèyàn yẹ̀yẹ́ rẹ, kò sí ẹ̀sín táwọn èèyàn mọ̀ fi ọ́ ṣe, kò ní jámọ́ kankan lára rẹ. Dípò bẹ́ẹ̀, ó túbọ̀ mọ́ kún fún ayọ̀ sí ni, nítorí pé kí ni? Ògo Ọlọ́run yóò buyọ̀ ní ayé rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó sì rí ọmọ rẹ ní ojoojúmọ́, ọmọ rẹ ti pé Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Wọ́n ṣe sí Jóòbù, kò sí táwọn ọ̀rẹ́ rẹ̀ bẹ̀ látòrí ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ gẹ́gẹ́ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé kí ni? Bú Ọlọ́run, kó ṣe kí ni? Kó kú, ó sàn ju pé kí ni gbogbo tó ń dojúkọ, tó ń fojú lọ, tó ń bà lọ́kàn jẹ́ lọ. Ṣùgbọ́n Jóòbù sọ wípé kí ni? Ìdáhùn tí Jóòbù fún ìyàwó rẹ̀ ni pé ṣé ènìyàn máa ń gba rere títí kó má gbàbí níjọ́ kan ni? Ìdáhùn tí Jóòbù fi fún ìyàwó rẹ̀ náà, nítorí túmọ̀ sí wípé lábẹ́ bó ti wù kó rí, òun ọmọ yin Ọlọ́run, òun ọmọ ké pe Ọlọ́run, òun ti mọ gbàdọ̀ tán. Agbára kan ní bẹ nínú ayé rẹ̀ tó fi ṣe lè. Agbára ẹni mo fẹ́ kó gbà. Nítorí pé kí ni? Tí ìṣòro bá dé, ọgbọ́n táwọn Yorùbá máa ń sọ ni wípé bí ogun lá bá gbé ni sánlẹ̀, kékeré ó àmọ́ ṣeré lórí ẹni. So kékeré tí máa ń ṣe lórí ẹni yẹn, òun gangan ni wọ́n bá àwọn èèyàn lọ́kàn jẹ́ jù, tí wọ́n fi máa ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, tẹ́lómi fi máa ń sá kúrò lójú ọ̀nà Ọlọ́run, tí àwọn sọ pé sọ òun ó wà wọ́rọ̀ kò fi sàdá, wọ́rọ̀ kò fi sàdá tí wọ́n sọ yẹn bákan méjì ni, ẹlòmíì yóò lọ para rẹ̀ ni, ẹlòmíì yóò sọ pé òun mọ̀ tọ Ọlọ́run àjèjì lẹ́yìn. Ìtí Sátánì gangan sì ń retí ni wípé nínú kó para rẹ̀ àbí kó kó lójú ọ̀nà tọ́lọ́run, kó lọ mọ́ tọwọ́ bọ ohun tí Ọlọ́run tó sì yẹn pé kó sá wá sọ́dọ̀ rẹ̀. Tó bá ti sá lọ sọ́dọ̀ rẹ̀, ó ti di ẹrú rẹ̀ nìyẹn. Ọlọ́run tó ní ààbò Ọlọ́run ti kákò lórí ayé rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, ojú rere rẹ̀, ó ti kákò lórí ayé rẹ̀. So kí Sátánì wọ́n bá járe rẹ̀, kó má bàa rí ọmú, ìdí gbọ́dọ̀ béèrè fún agbára nìyẹn láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀gàn àti yẹ̀yẹ́. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà láti mọ borí gbogbo ẹ̀tàn àti àrékérekè Sátánì, láti mọ jáṣọ tó jáṣọ gbọ́dọ̀ nínú rẹ̀, àyè láti lè mọ ní ìgboyà àti ìtara àti agbára àti farajìn nínú rẹ̀, láti mọ yìn ọ́, láti mọ gbàdúrà sí ọ, láti mọ kọ́ ọ pé ìṣí Ọlọ́run níwájú rẹ̀ nínú gbogbo ohun tó dojúkọ mí. Èyí Sátánì ọmọ mọ́fà àti gbìmọ̀ rẹ̀ tí wọ́n mọ gbẹ̀rẹ̀ tí wọ́n sì mọ ìjà pẹ̀lú gbogbo wa. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú rẹ, èmi ó tún mọ ní ìtara nínú rẹ àti láti mọ yọ̀, láti mọ yorùkọ lógo. Èyí tí mo tún lè fara mi jì nínú ẹ̀ tí mo sì fara mi jù lọ. Èyí tí mo fi lè mọ fi ayọ̀ àti dídùn fi ìkẹ́pẹ́ wọ Ọlọ́run àní pé orúkọ lógo, gbé orúkọ rẹ ga. Lábẹ́ bó ti wù kó rí, ìjẹ́ pé Sátánì àtàríkèrè á dọ̀wọ́ fún. Àyè láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀tàn àtàríkèrè Sátánì. Àyè láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀gàn àti ẹ̀yà àwọn ènìyàn. Àyè láti mọ jẹ́ agbára, láti mọ yòdó, láti mọ ní ìtara ayọ̀ àti dídùn. Àyè láti mọ gbàdúrà sí Ọlọ́run àlàyé láìsí mẹ́tẹ̀rẹ̀. Àyè láti mọ jọ́kọ̀ jímọ̀ pé àní ìwọ ọlọ́ba tó ní gbogbogbò. Àyè láti mọ yọ̀ nínú rẹ̀ wípé kí àìní ohun gbogbo fún ògo àti inú ògo rẹ̀ níṣẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí kí mo túbọ̀ mọ́ pọ̀ sí i. Àyè láti mọ borí gbogbo tí ń ṣe àrékérekè àti ẹ̀tàn Sátánì. Àyè láti mọ borí gbogbo tí ń ṣe ẹ̀gàn àti ẹ̀gàn àwọn ènìyàn gbogbo pátá. Àyè láti mọ jẹ́ tó dáṣọ́ àti agbára Nínú rẹ ṣe àyè láti mọ̀ yọjú rẹ ní gbogbo ọ̀nà, àyè láti mọ̀ gbilẹ̀ nínú ògo àti ògo rẹ, àyè láti mọ̀ fa ní ìfarajì nínú rẹ tí mo ti fara ní jìnnà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi agbó wọ̀ mí. Àyè láti mọ̀ sọ pé ó ti ń ṣe kóra jù àti àríkèrè Sátánì àti àwọn ìkàwé ní búburú náà dasán nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo làkọjá mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Àìní gbogbo ohun tó ṣe kó gbogbo làkọjá mi ló ti kémi sún ọmọ tí aláyọ̀ nínú rẹ, láti mọ gbàdúrà sí wọ́n lọ láti mẹ́ta rẹ, láti mọ yọ̀ nínú rẹ nígbà gbogbo, láti mọ kọrin pé láti mọ gbilẹ̀ sí nínú èyí láti mọ kí bàbá kó tó mọ gbèrò kó tó mọ gbòòrò sí nínú rẹ, èyí tí Sátánì àti kẹwò òbí ní ilé ṣẹṣẹ àti mọ́fùmọ́ mọ́fùmọ́ mọ́ gbèrè tuntun lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, wá túbọ̀ sọ mí di kí n túbọ̀ jẹ́ iná àti àrá jónirun nínú rẹ̀, àpáta ìdìbò nínú rẹ̀, èyí tí ń jó gbogbo tí ń ṣe ọ̀tá àwọn ìkànnì bí búburú wọn àti àwọn àti gbogbo agbára àtijọba àti ìgbìmọ̀ wọn. Kí túbọ̀ jẹ́ àpáta ìdìbò lù ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mí afọ́tútù èké tí má ti kọlù á sì mọ́ lọ lulú. Nítorí pé kí ni tọ́ba jẹ́ iná àti ara jónu nínú Ọlọ́run alààyè, wàhálà kan tó ni. Gbogbo ọ̀nà ni wọ́n mọ̀ gbà láti pé káwọn tuntun tó bá ti jẹ́ iná àti ara jónirun, jíjónu lọ́mọ jó wọn nígbà tí wọ́n bá yọ sí ọ àti wọ́n bá dìde sí ọ, wọn kò ní lè dojú wọn ní wọ́n mọ̀ rí ọ̀sà ni. Ìtàn máa yọ sí ọ, wọ́n mọ̀ jó wọn pápátá ni. Nítorí pé oníjẹ nígbà gbogbo ọgbọ́dọ̀ jẹ́ iná àti ara jónu láti mọ jó wọn àti àwọn àti gbogbo agbára wọn. Èyí ni ó mú kí ọ̀rọ̀ náà kọ́ wá sí mi lọ́sọ pé kì yóò so ohun ìjà olóró kan tá a sì sinmi tí ó ṣe mí níbi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọn méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ nínú rẹ̀, wá pọ̀ kí túbọ̀ jẹ́ iná àrà jónirun èyí tí irun gbogbo tí ń ṣe àwọn àìníbẹ̀ ní gbogbo àwọn Sátánì àtàríkì rẹ̀ run àti gbogbo iṣẹ́ wọn àtijọba àti agbára wọn run. Àpáta ìdìbò nínú rẹ̀, èyí tí kékeré tó bá kọlù mi afọ́tútù gbogbo èké tí má sì kọlù báyìí lúlú ajẹ́ lọ lùlú àti àwọn àti gbogbo agbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ kọ́ mi fún agbára rẹ̀, ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ẹ kọ́ mi fún agbára rẹ̀. Àyè kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, mo ní kọ́ mi fún agbára rẹ̀ sí bàbá ní orúkọ Jésù Kristi. Àìnínú rẹ̀ àìkí pọ̀ jẹ́ iná àrà jóni lọ́wọ́ àtàjọ àti wà lọ láti mọ jó gbogbo tí ń ṣe àwọn àìní bí gbogbo Sátánì àti àríkèrèkè wọn pátá àti gbogbo ìjọba àti gbìmọ̀ wọn run. Àìnígbàgbọ́ lọ́jọ́ pé níbi yóò kó kiri àníbi kiri yóò kó èmi kiri ẹ mọ̀ pé Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Àìkí tó ọjà àpáta ìdìbò nínú rẹ̀ ìjẹ́ gbogbo kẹ́ tó bá kọlù máa fọ́tò èké tí máa ṣe kọlù láti mọ lọ lòló àìláì kó ohunkóhun àti àwọn àti gbogbo agbára wọn ṣe. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Àyè láti mọ borí gbogbo tí ń ṣe, àyè láti mọ ọdún wọn pátá, àjọ tó gbogbo tí ń gbin òkùnkùn Sátánì àjàkiri rẹ̀ gbogbo, àyè láti mọ kọ̀ láti mọ lọ́wọ́ lórúkọ pátá, gbogbo tí ń ṣe Sátánì àjàkiri àti òkùnkùn àti ẹni pátá, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Ọba kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì mi, ó yá sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo tí ń ṣe ayé mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo tí ń ṣe ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtọ́jọ́ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ànínú rẹ̀ kí túbọ̀ jẹ́ ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì láti tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Èyí tó pẹ̀ wọ Ọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù, bàbá ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì náà èyí tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà wá túbọ̀ sọ mi di ẹ̀rù náà èyí tó gbogbo tí ń ṣe gbogbo ẹ̀rù mi, àyà wá túbọ̀ sọ mi di jìnnìjìnnì náà èyí tó gbogbo ṣe jìnnìjìnnì mi. Àní tó bẹ̀rẹ̀ débi wípé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi yóò kó òwò kó lè jẹ táwọn yẹn ti lè mọ kóra àwọn jọpọ̀ níbi ní gbogbo nígbà ìlànà nípa tèmi. Iná àrá àti kó àyè ọmọ tún wọn ká, iná àrá àti kó àyè ọmọ tún wọn ká. Àní gbogbo bí tí wọ́n ti gbé gbèsè kí gbèsè ìbí nípa tèmi sẹ́, ọwọ́ ara wọn fi wọn ṣe àwọn tó pé ìwọ ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni gbẹ́ kòtò ni yóò ti sí kòtò, ẹni dà wọ́n sílẹ̀ yóò tẹsẹ̀ rẹ̀ bọ́ ọ̀dọ̀ àwọn yẹn. Bàbá ya kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀, ya kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ̀. Látọ̀ sọ mi di ẹ̀rù ńlá pátápátá nínú rẹ̀ pátápátá, látọ̀ sọ mi di àìní jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì ayé mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Ní gbogbo rẹ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tó jẹ́ pé nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, ògo mi, ẹ̀tọ́ mi, àní ayọ̀ àtàlàfíà lèmi fi máa gba gbogbo ẹ̀ padà. Kò ní mú ìnira kankan dání láti máa gba gbogbo ẹ̀ padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára àwọn ọmọbìnrin fún agbègbè mi lódìdí. Ayé ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ayé mi, ayọ̀ àtàlàfíà lèmi fi mọ́ gba gbogbo ẹ̀ padà ṣe. Àní àtàlàfíà yóò gbogbo fún mi jẹ́ gbà fún mi. Àní yóò mú ìnira kankan dání, àní láti mọ gba ẹ̀tọ́ mi padà, àní láti mọ gba èrè mi padà, láti mọ gba ilẹ̀ mi, ìpín mi, ògo mi, àṣírí mi padà. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àti ìjọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ìwọ tó ń jẹ́ ìgbà ní mímọ́, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àdúgbò tí ń ṣe ìpín mi, àdúgbò tí ń ṣe ògo mi, àdúgbò tí ń ṣe ìṣeré ẹ̀mí ayọ̀ gbéga mi, láì mú ní àkàrà yá kí bẹ̀rẹ̀ sí gbogbo padà báyìí. Àìní gbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní bẹ̀rẹ̀ sí gbogbo ìwọ padà báyìí. Àìní pẹ̀lú ọ̀rọ̀ lọ́wọ́ àtàtìlẹ́yìn yá kí bẹ̀rẹ̀ sí gbogbo ìwọ padà, àìní bẹ̀rẹ̀ sí gbogbo ìwọ padà báyìí. Àìní ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún báyìí. Àìní ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún báyìí. Àìní ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún báyìí. Pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ̀ tó ga tó tayọ tó lọ tó lẹ́gbẹ́ tó lọ, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbé padà fún báyìí. Gbogbo agbára tó fi tó lọ́rọ̀ ya fi tì mí lẹ́yìn. Ọ̀yà àìní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àìní bẹ̀rẹ̀ sí gbàgbó tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ẹ̀tọ́ mi, àwọn oríṣẹ́ mi, àwọn oríṣẹ́ mi àti gbéga mi àti ogun mi láti mú gbàgbọ́ ẹ̀ báyìí nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó. Àìnító, àìníṣẹ́kù, àìní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣàì láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga rẹ, gbogbo tí ń ṣe ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè láti orí tẹ̀mí mọ́ wa. Ìkórè ayọ̀ tó kún fún gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ tí ó wá sí ìmúṣẹ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ láì tó láì ṣe kúrò ní àkọsẹ̀ tó bẹ̀rẹ̀ sí kí o sára rẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn tí wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, tí ayé tí wọ́n lè ti mọ̀ gba ìpadà rere láti mọ báwo Ọlọ́run wa lẹ̀, láti mọ̀ wípé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ ìwọ náà sì tún ni Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọlọ́run olùkórè ayọ̀, ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi níbi gbogbo, ìkórè ayọ̀ ní àìnító láì ṣe kúrò ní àkọ́rẹ́ ṣe yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àní kórè ayọ̀ ní àìnító láì ṣe kúrò ní àkọ́rẹ́ ṣe kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tí gbogbo agbára ní tó fi jọ lọ́rùn àti gbogbo ọ̀rọ̀ tó fi jọ lọ́rùn, bàbá kún fún àìgbà láti mọ kórè ayọ̀. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Ní gbogbo ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ní orúkọ àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Àní kórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ẹwà, ìbùkún àti bóyá ìṣerógo rẹ. Ìbùkún gbogbo tí ẹ̀bùn rẹ, ìbùkún láti òkè wá. Èyí tó kún gbogbo tí ń ṣe àní májẹ̀mú ayọ̀ rẹ àti mọ ṣe rere láì tó láti ṣe láti mọ ní àìtó àṣẹ òun rẹ láti mọ gbogbo rere ṣe. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àkẹ́bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àní ní àìtó láti ṣe láti ṣe tó bẹ̀ tí àyè kò ní sí láti gbà. Débi pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́dọ̀ gba àwọn ènìyàn, wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba àyípadà rere, àyè wọ́n sì mọ padà láti mọ gbogbo àti fún rere. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè máa gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀dọ̀ kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Àní gbogbo ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo náà ṣe ìkórè ayọ̀ láì tó láti ṣe láì ọkọ̀ sáyà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà, jẹ́ pé àmọye gba àwọn ènìyàn àní wọ́n ti mọ jàǹfààní nínú rẹ̀. Ìkórè àti tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtàgbára rẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí nípa agbára àti àṣẹ ní kò rò fún pàánù rẹ̀ nípa àtìlẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ògo àti ìlógo rẹ̀, ọ̀yá, jẹ́ kí ayé mi kó kún fún ìrírí ayọ̀ tó ga jùlọ, èyí tí mo ṣe nínú ṣùgbọ́n yìí tó gẹ́. Mo lo ṣùgbọ́n nítorí pé kí ni kálukú ló mọ kí ni àwọn nǹkan tí ń dojúkọ àbí àwọn nǹkan tó ń dojúkọ. So bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ohun tí Tí Ọlọ́run tí ń bẹ nínú ayé rẹ tó fẹ́ kó mú kù, àbí lórí ohun tó ń gbòògbẹ fún tí ó fẹ́ kí ó tẹ̀ ọ́ lọ́wọ́. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ ọkàn rẹ. Agbára ń bẹ fún un láti ṣe àṣegbè nínú ayé rẹ. Wo ó ṣe ti Bartimaeus, kì í ṣe ti ẹni kò lè ṣe, afọ́jú láti kékeré wa. Ó ṣe ti Obedédómù, kì í ṣe ti ẹni kò lè ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ṣe ti Ẹ́sítérì, kì í ṣe ti ẹni ní ò lè ṣe. Ó fún agbára mú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ilẹ̀ Egypt ní oko ẹrú, kì í ṣe ti ẹni ò lè ṣe. Ó mú wọn gba ilẹ̀ ìlérí ni, ó wá mú kúrò ní ilẹ̀ ìlérí, ó sọ ilẹ̀ ìmúṣẹ, kì í ṣe ti ẹni ò lè ṣe. So jí lójú oorun, jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó sanra. Gbọ́ ọ̀rọ̀ Jésù Kristi ni mo fẹ́ kó mú lò. Ó ní kí ni ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Jẹ́ kí ìgbàgbọ́ tiẹ̀ náà kó ṣe kí ni o, kó mú ọ lára dá. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó wòsàn, jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó dá ọ láre, jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó mú orí ìyanu Ọlọ́run alààyè. Àìsàn ní títí ẹ, ìkànṣù ẹ, àìlóyún, àbímọ, àìrìnlọ́kọ, àbí ohun mìíràn ni, àbí iṣẹ́ ní títí ẹ, ó yìí fẹ́ mọ kálukú ló ní tiẹ̀, ṣùgbọ́n tí ń bẹ nínú ayé rẹ yẹn ni kò rò fọlọ́run. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àníṣe èyí tí mo ṣe nínú ṣùgbọ́n yìí ó tó gẹ́. Èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi ó tó gẹ́, ó yá bá mi mú kúrò. Jẹ́ kí ayé mi kó gba ẹ̀rí rere, jẹ́ kí ẹ̀rí rere kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, kì í ṣe fún ènìyàn ṣùgbọ́n bí ó ṣe fún ògo àti ìlógo rẹ. Àní kì í ṣe fún mi ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ ni. Ayérayé bàbá, nawọ́ ọ̀tún wá agbára rẹ àní sínú ayé mi ṣe. Bàbá, àní nawọ́ ọ̀tún wá agbára rẹ, èyí tó ń ṣọ́ra tó ń ṣòro yà nínú ayé mi ṣe. Kí ni gbogbo tí ń ṣe ìkorò àti ìbànújẹ́ ní ayé mi, Olúwa bá mi mú kúrò. Èyí tí mo ṣe nínú gbogbo tí ń ṣe ìkorò ayé mi, dàmú àti ìfòòró ayé mi, èyí tí mo ṣe nínú gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi tó gẹ, àní gbogbo tí ń ṣe ṣùgbọ́n tàbí ayé mi ṣe, èyí tó wó sínú ayé mi tó gẹ ṣe, bàbá fún lọ́wọ́ ọ̀tún wá agbára rẹ, ẹ̀yà bá mi mú kúrò. Bàbá ṣe tó lọ, ẹ̀yà yí ìtàn ayé mi padà ṣe bàbá tá, bàbá yí ìtàn ayé mi padà ṣe bàbá tá. Àní ìwọ lọ lọ́rọ̀, àní lẹ́yìn kò sọ́nà mọ́, ìwọ lọ lágbára lẹ́yìn kò sí lágbára kankan mọ́, ìwọ lágbára lágbàtàn bàbá ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wá agbára ni mo béèrè fún o, ẹ̀yà fi gba ayé mi pátápátá. Àní kó ló bó ti ṣe ṣùgbọ́n ayé mi, kó ló bó ti ṣe ìkóra ayé mi, kó ló bó ti ṣe ìbànújẹ́ ayé mi, kó ló gbogbo ti ṣe àní àwọn ojojú ayé mi ọjọ́ tí pẹ́ yẹn. Èyí tí mo ṣe nínú ṣùgbọ́n yẹn tó gẹ́, èyí tí mo ṣe nínú ìdojúkọ yẹn tó gẹ́, bàbá ọwọ́ ọ̀tún wá agbára tí ń ṣó láwọn yẹn ló yà fi gbà mí bàtà, ẹ̀yà ní ìjẹ́ni kò fi gbà mí bàtà, ẹ̀yà fi kó mi yọ. Ayé mi kó kún fún ẹ̀rí rere ayọ̀ báyìí, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu, ayé kó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí rere, èyí tí gbogbo ojú ọmọ, tí gbogbo ojú ọmọ gbọ́, àyè tí mo sì mọ orúkọ tí mo mọ̀ pé lóòótọ́ àti òdodo, àní mo ní Ọlọ́run àgbànilágbàtàn tí kì í gbani lábọ̀. Bàbá náwó ọ̀tún wá agbára rẹ̀, ẹ̀yà gbà mí lágbàtàn kó gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi, gbà mí lágbàtàn kó gbogbo tí ń ṣe ìkorò àti ìbànújẹ́ àti ilé ayé mi tó pẹ́ ni. Ẹ̀yà yí ìta ìpọ̀ bàtà bá jẹ́ kí ìyanu ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fún àwọn ayé mi, ẹ̀rí ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi torí ògo àti ìlógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, nawọ́ ọ̀tún wá agbára rẹ̀, èyí tọ̀nà lọ́jọ́ sí ni tó fi mú àwọn Ísírẹ́lì kúrò ní oko ẹrú lọ sí ilẹ̀ ìlérí wọn. Ọwọ́ ọ̀tún wá agbára rẹ̀, èyí tí ó fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú, mú wọn dé ilẹ̀ ìlérí wọn tó di ilẹ̀ múṣẹ fún wọn. Fi mú èmi náà jáde kúrò nínú oko ẹrú tí mo wà, mú mi wá, mú mi dé ilẹ̀ ìlérí kó di ilẹ̀ ìmúṣẹ fún mi. Ìjọ pé kí ni ìlérí tó bá sọ pé tó bá wà lórí ilẹ̀ rẹ, tó bá jẹ́ pé orí ìlérí náà ló sì tún wà, ó túmọ̀ pé o ò tí ì dé ilẹ̀ rẹ. Ṣùgbọ́n tó bá ti dé ilẹ̀ rẹ, tó bá ti wà lórí ìmúṣẹ, ó mọ̀ pé o ti wà lórí ilẹ̀ rẹ nìyẹn. Olúwa, ìfẹ́ kú mi, ìfẹ́ mọ́ gbé ìgbé ayé wípé ìlérí mọ́, mo fẹ́ wà nínú ipò, mo fẹ́ wà lórí ìmúṣẹ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi mú àwọn iṣẹ́ kó jáde kó lóko ẹrú, mú wọn lọ sílẹ̀ ilé tó dilẹ̀ ìmúṣẹ wọn. Bàbá, fi mímí náà jáde kó lu gbogbo ohun tí ó kó mi lẹ́rú àti tuntun ti pẹ́ ni àìmú mi lọ sílẹ̀ lé kí mi kó wá dilẹ̀ ìmúṣẹ fún mi láti àkókò yìí lọ. Ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ẹlẹ́dàá. Àní èyí tó fi kọ́ àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko wọn lọ́jọ́ kìíní àná, àyè tó fi mú wọn dé ilẹ̀ ìlérí wọn, èyí tó di ilẹ̀ ìmúṣẹ fún wọn. Bàbá, Ọ̀yá fi mú èmi náà jáde kó ní bó ti ṣe ohun tó ń kó mi ní òpin láti tó ti pẹ́ wá, èyí tó kó mi láti inú oṣù tí dàpọ̀ ètò rẹ̀. Olúwa wá mú mi lọ sí ilẹ̀ ìlérí mi, àní kò jinlẹ̀ mú ṣe fún mi. Gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó wà jọ Ọlọ́run ni, ọwọ́ ọ̀tún agbára ni mo béèrè fún o. Ọ̀yá nà jáde báyìí. Olúwa na ọwọ́ ọ̀tún agbára jáde, àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ti gbọ́ ọ̀tún, ọ̀yá na ọwọ́ ọ̀tún agbára tó ṣe olóhùn yanu jáde ni. Ọ̀yá fi mú mi kúrò ní àní ilẹ̀ ìgbèkùn, àní fi mú kúrò ní ilẹ̀ iṣẹ́ ẹrú ni, àní fi mú kúrò ní gbogbo tó kó mi lẹ́rú ni. Ọ̀yá mú mi lọ sílẹ̀ lérí mi, àní kò jinlẹ̀ mú ṣe fún mi, àní fi mú mi lọ sílẹ̀ lérí kò jinlẹ̀ mú ṣe fún mi. Èyí tí mo ṣe nínú ìlérí ẹ tó gẹ̀, ọ̀yá àkókò mú ṣe mi tó. Ọ̀yá fọwọ́ ọ̀tún agbára mú mi kúrò ní oko ẹrú ni, àní fún agbára mú kúrò ní gbogbo tó kó mi lẹ́rú ni. Ọ̀yá fi mú mi lọ sílẹ̀ lérí mi, ọ̀yá kò jinlẹ̀ mú ṣe fún mi sẹ́. Ọ̀yá fi mú mi lọ sílẹ̀ lérí mi, ọ̀yá kò jinlẹ̀ sí mú ṣe fún mi sẹ́. Àní torí ògo àti lógo rẹ bàbá, èyí torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ́sẹ̀, ọwọ́ agbára ńlá rẹ tó fi mú àwọn sílẹ̀ jáde kúrò ní oko ẹrú ni, àní ó sì wà síbẹ̀. Ọ̀yá fi mú èmi náà jáde kúrò ní gbogbo tó kó mi lẹ́rú tó ní ẹrú tí mo ti wà láti inú oṣù ìyàwó kọ̀ wọ̀nyí. Ọ̀yá àní fún mú mi lọ sílẹ̀ ìlérí mi kó tilẹ̀ múṣẹ́ fún mi. Àní gẹ́gẹ́ bó ti mú àwọn sílẹ̀ lọ sílẹ̀ yóò sì tilẹ̀ múṣẹ́ fún wọn. Bàbá, ọwọ́ ọ̀tún agbára mo béèrè fún un láti dì mí mọ́. Ọ̀yá fi mú èmi náà jáde, àní kó lóko tí ń ṣe oko ẹrú tí a kó mi sí ni. Àní torí ògo àti ìlógo rẹ, ọ̀yá mú mi lọ sílẹ̀ ìlérí mi kó tilẹ̀ múṣẹ́ fún mi. Nítorí ògo àti ìlógo rẹ, gẹ́gẹ́ bó ti ta múṣẹ́ láti bóyá sí tèmi náà láti fi ti gbọ́ agbára tó fi lọ́wọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pàṣẹ. Èmi ò dá lábàá, ṣùgbọ́n mo pa láṣẹ ni ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí Ọlọ́run ṣe, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, mo pa ní àṣẹ ni. Nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe, àjogún Ọlọ́run lèmi ṣe, àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi lèmi sì ń ṣe pẹ̀lú. Bẹ́ẹ̀ ni mo sì jẹ́ ojúlówó Ọlọ́run. Ọ̀yá, gbogbo tí ń ṣe ire ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí dárí gbogbo tí ń ṣe ire wá sọ́dọ̀ mi. Nítorí pé èmi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dádúró, èmi ò ṣe dí lọ́nà, èmi ò ṣe takò mọ́. Bẹ́ẹ̀ ni èmi ò ṣe, èmi ṣe tí yàn yọ lẹ́nu mọ́ láti lójú ọ̀nà ìṣeré àti gbéga rẹ̀. Ìdíwọ́ àti ìdènà kò sí fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ gbóhùn rere ṣe, láti mọ mú kí ìrọ̀rùn mi wá sí mú ṣe. Ìdí mo ṣe pa ní àṣẹ fún yín, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire ayọ̀ sí gbéga ìbùkún mi wá fún mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, mo pa láṣẹ ni, mi ò dá lábàá o. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run wà ní pátápátá, àní gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní gbogbo tí Ọlọ́run láì kú ẹyọ kan ní orúkọ Jésù, mo pa láṣẹ fún yín o. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe eré ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi ṣe ni, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Gbogbo tí ń ṣe ìbùkún mi àti gbogbo, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àní kékeré tó tẹ́ bẹ́ẹ̀ tó kéré jùlọ nínú rẹ̀, àní láì kú ẹyọ kan, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Gbogbo tí ayé mi tọkọ mi ní òjò kan nínú ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Òó, nítorí pé èmi ò ṣe dá dúró mọ́, àní èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe tè lọ́nà, èmi ò ṣe yọ lọ́nu mọ́. Àní kò tún sí ìdíwọ́ àbí ìnira fún mi láti mọ gbé ìran rere ṣe, láti mọ mú kí ìran gbogbo wá sí mi ṣe, àní láti mọ ṣàṣeyọrí ohun rere. Nítorí pé ọmọ Ọlọ́run lèmi ṣe, àní ojúlówó Ọlọ́run lèmi ṣe, àjogún Ọlọ́run sì mí pẹ̀lú, àní àtàjùmọ̀ jogún pẹ̀lú Kristi Jésù Kristi. Èso pé mo ti tẹ̀ ìgbà láàrin nípa ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní kábàárẹ̀ ni wọ́n pa ní àṣẹ mi ọ̀dẹ́ lábàá owó. Ọ̀yá, ohun gbogbo tọ́lọ̀ dá pátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ àlàyé, gbogbo tí ṣe ohun rere ayọ̀ tí ọkàn mi gbogbo bẹ̀bẹ̀ tí kò wá fún mi, àyẹ̀bẹ̀ tí kò wọ́n lé mi lọ́wọ́, kó sì mọ̀ lé òfin báyìí. Àní ohun gbogbo tí ayé mi bẹ̀bẹ̀ tí kò wá fún mi, tí kò wọ́n lé mi lọ́wọ́, àkọ́mọ̀ tí lé òfin báyìí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi, àní gbogbo tí ń ṣe ọ̀rọ̀ mi wọ́n láti ibi kíbi ó wà yẹn, ẹ̀bẹ̀ tí kò wá fún mi sẹ́kọ̀ọ́ ẹ̀sìn mi lọ́wọ́. Àní lẹ́tà ó lọ, àní iṣẹ́ rere ó di rọrùn fún báyìí, àní ìgbéga ó di rọrùn fún báyìí, àṣẹ rere ó di rọrùn fún báyìí, èyí náà rere gbogbo bẹ́ẹ̀ sí wá sí mi ṣe báyìí. Mo yàtọ̀ dání, mo dàda kúkú fún ní orúkọ Jésù. Àní mo bẹ̀ sí pọ̀ ní ògo ní ìbùkún agbára Ọlọ́run àní àìsàn ìbùkún ní gbogbo náà nípa àṣà àti tóbi Ọlọ́run alààyè ní orúkọ Jésù ní mo bá ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Ìjọ pé etí rẹ kò wó láti gbọ́ tèmi, ọwọ́ rẹ kò sì kúrú láti gbà mí. Fún òre tí wọ́n tó ṣú sínú ayé mi ní òwúrọ̀ yìí, fún ìbùkún tí wọ́n tó bùkún ayé mi pẹ̀lú, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Ẹlẹ́dàá ọ̀run àti ayé, mo sọ wípé o ṣé. Èmi àní èmi mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ń jẹ́ èmi àní èmi nínú èmi ni mo mọ̀ yìn ológo wo. Ọ̀wọ́ Ọlọ́run ọlọ́wọ́ ńlá, alápá ńlá, alágbára gbogbo ọ̀rọ̀ tí ń gbà àwọn tirẹ̀ nínú àwọn fi mo sọ wípé o ṣé. Ìwọ létí gbàrò, mo sọ wípé o ṣé fún gbogbo àwọn orí ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi. Mo yin orúkọ lógo, mo gbé orúkọ rẹ ga fún etí rẹ tí kò wò láti gbọ́ ti tèmi sẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo tẹ́ gbọ́ tó gbọ́ tèmi ní òde.
Èyí tó tún mọ gbọ́ tèmi tí ayé mọ̀ ẹ̀gbọ́n fún ọwọ́ rẹ tí wọ́n kúrò láti gbà mí, tó fi gbà mí nígbà tó fi gbà mí, tó fi gbà dábìrà nínú ayé mi, tó tún mọ dábìrà nínú tí ayé àtiwájú sí. Bàbá, mo sọ wípé o ṣe, ọmọ, mo sọ wípé o ṣe fún gbogbo àwọn àṣepa ìròyìn tí wọ́n tún ṣe ní ayé mi, àyè fún gbogbo àwọn ẹ̀kọ́ gbogbo ìgbéga ìbùkún àwọn tí wọ́n tún ṣe ní ayé mi, fún gbogbo àwọn ọ̀rẹ́ ọ̀tún rere mi náà tí wọ́n tún ṣe ní ayé mi, fún gbogbo àrà rere ayọ̀ tó tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, àní fún gbogbo àyè tó bẹ̀rẹ̀ sí fi gbà mí láti mọ ṣe rere, àní láti mọ ta, láti mọ pọ̀ ní ìbùkún ní ayọ̀ ní ìgbéga ní ògo rẹ. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, mo yìn ọ́ lógo. Bàbá, mo sọ wípé o ṣe. Èyí mi yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe. Èyí tí mo ṣe kí ní orúkọ Jésù ẹ̀yà mo gba ògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ, ẹ̀yà mo gba ògo lọ, ẹ̀yà mo gba ìyìn lọ. Àyìn tí gbogbo agbára tó fi tọrọ iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ àtijọba rẹ, ìmísí àti wà láàyè rẹ, àní títóbi rẹ, wá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ, àyìn láti mọ kọ́ wa, láti mọ tó, láti mọ fi sọ lọ́nà, láti mọ mú amúgbó tí ń ṣe fẹ́ rẹ. Olúwa túbọ̀ sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, wá túbọ̀ sọ títóbi rẹ kalẹ̀, wá túbọ̀ fi wà láàyè rẹ kan, jẹ́ kí ògo yóò túbọ̀ jẹ́ ti bó jẹ́ ti rẹ lọ. Bàbá, ìwọ kan túbọ̀ jẹ́ olùdarí àtolùtọ́ àtolùkọ́ wa, wá túbọ̀ bọ́ súre fún wa, bó súre fún wa lọ. Olúwa, mọ̀ sí jápa àti mọ̀ jẹ́ ìdágbára àti wà láàyè ní ààyè nìkan kan wá sẹ́, wá túbọ̀ sọ agbára àṣẹ kalẹ̀. Ǹjẹ́ ìmọ̀ yóò túbọ̀ ju tagbára láàrin wa sẹ́, kí ògo yóò túbọ̀ jẹ́ tirẹ̀. Olúwa túbọ̀ fẹ́ ṣe ni kó amúlẹ̀ bó ṣe múra lọ. Ògo ní fún ọkọ̀ ti ṣe èyí tí dáàmú yá mo gbórúkọ ẹ̀ka ó ṣe bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, aṣọ wípé ṣe gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ ìbábọ̀ mọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó tún mú kọ́ mọ́ ṣẹlẹ̀, láti mọ mú kí kálukú wa kọ́ mọ pàdé olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹyìn àti áńgẹ́lì rẹ̀, láti mọ ṣe rere, láti mọ gbìnlẹ̀ fún rere, láti mọ jíjẹ fún aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa, fún gbogbo àìní ìkórajọpọ̀ àwọn ẹni ẹni búburú, àwọn àkànní ẹni búburú, Sátánì àtàrí kékeré, èyí tí wọ́n ti sọ, tí wọ́n ti sọ náà sí, tí wọ́n ti sọ, tí wọ́n ti sọ dohun jíjó ohun tẹ́rútẹ́rú, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rán iná àti àrá rẹ̀ sí láti mọ jó wọn tẹ́rútẹ́rú, àti wọ́n ti kọlù tí wọ́n ti tó kó okùn pátápátá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí tó pé kò tún sí ipá àti agbára àti àṣẹ kankan àyè tí àwọn ẹnikẹ́ni kan tó lè lò lórí ayé nìkọ̀ọ̀kan wa mọ́, àti àwọn àti tí wọ́n gbọ́ tí wọ́n wò, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Olúwa, nítorí pé ilẹ̀kùn ohun rere àyè gbogbo ẹnìkọ̀ọ̀kan wa wọ́n ti ṣe pátápátá láyé kì yóò sì tì mọ́. Ọ̀run ṣeré ògbó ẹnìkọ̀ọ̀kan wa wọ́n ti ṣe pátá láyé kì yóò tì mọ́. Bẹ́ẹ̀ gẹ́ ni ilẹ̀ nìkọ̀ọ̀kan kálukú bẹ̀rẹ̀ sí gba tiẹ̀ padà. Ìwọ ti fọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ó ti fi mẹ́rin kọ̀ọ̀kan wa wọnú ilẹ̀ ìmú ìlérí tó ti tí ó di ilẹ̀ mú ṣe pátápátá. Aṣọ gbogbo ṣe ògo ní fún gbogbo àwọn àti yẹn títí láwọn mọ yìnyín ọ, láàmú gbórúkọ rẹ ga, láàmú fọpẹ́ fún ọ. Ògo ní forúkọ rẹ bàbá. Agbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ oríire nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó mọ ìjákulẹ̀, ìkorò àti ìdààmú mọ́, bẹ́ẹ̀ ni kò tó mọ òṣè mọ́. Láti àkókò lọ, à ń tẹ̀síwájú pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ire, ayọ̀ àtàlàfíà láàmú ṣe kòǹgẹ́ rẹ̀ nígbà gbogbo. Ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ ṣe kòǹgẹ́ ayọ̀ nígbà gbogbo. Kálukú wa á bẹ̀rẹ̀ sí padà wo lórí àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ wa pátápátá ní gbogbo ọ̀nà. Ó á sì mọ dára wa mọ̀, ẹnikẹ́ni ò ní tàṣe títí ẹ̀. Ní orúkọ Jésù Kristi, ẹ̀rí rere ayọ̀ tọ́tọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ bá láti sísìn lọ. Ẹnì kan wa bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì kò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín, àmín.